Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, orúkọ mi ni Wúràọlá. Lónìí, wọ́n máa ṣàlàyé fún wa nípa ímeèlì. Káláyé tó dáyé làwọn èèyàn tí ń fọ̀rọ̀ ránṣẹ́ síra wọn. Ó lè jẹ́ láti ìlú kan sí ìlú mi, àdúgbò kan sádùúgbò mi. Ó lè jọ́rọ̀ ẹnu lẹ fi rán ẹnìkan, bóyá ẹni ọ̀rẹ́ yín tó ń lọ ìlú mi pé tọ̀, ẹ bá ń jíṣẹ́ fẹ́ni yìí. Tàbí ìgbà míì wọ́n lè rán ọmọ lé ọmọ ọ̀dọ̀ kó lọ fọ̀rọ̀ jíṣẹ́ fún ẹlòmíì. Níbi táwọn èèyàn tí ń ránṣẹ́ síra wọn yìí, ìgbà míì ní àṣà Yorùbá wọ́n lè ní wọ́n fàrokò ránṣẹ́ sẹ́lòmíì. Àrokò yìí bí òwe bí òwe, ìgbà míì ó lè jẹ́ pé bóyá ẹni tẹ rán, ẹ fẹ́ kó mọ nǹkan tí ẹ̀ ń bá ẹni tẹ rán sí sọ, ó lè jẹ́ àrokò. Ìgbà míì sì wà tó jẹ́ pé àwọn àrokò kan wọ́n gbajúgbajà, gbogbo èèyàn ti mọ̀ pé tí wọ́n bá fi irú nǹkan báyìí ránṣẹ́ sí ẹnìkan, wípé nǹkan tó jẹ́ nìyẹn. Ìgbà tó yá tó di pé àwọn èèyàn mọ̀ kan wọ́n mọ̀ ká, ó di pé àwọn èèyàn ń fi lẹ́tà kíkọ ránṣẹ́. Ó lè jẹ́ ní post office, ní ilé lẹ́tà. Ó yẹ kí ẹ ṣì mọ̀ ilé lẹ́tà, post office wà ní Nàìjíríà. Ó lè jẹ́ pé bóyá ẹ fi rán onímọ́tò, ó lè jẹ́ bóyá ẹnìkan tó kàn rìnrìn àjò lẹ fi rán. Lónìí, mo fẹ́ ṣàlàyé ímeèlì yìí fún wa. Ẹ lè tí máa gbọ́ email bóyá tẹ bá fẹ́ ṣí àkáǹtì, ẹ lè fẹ́ ṣí àkáǹtì lórí nǹkan kan lórí ẹ̀rọ ayélujára tàbí kan ní tọ̀, wọ́n fẹ́ fọ̀rọ̀ ránṣẹ́ sí yín pé tọ̀, kí ni email address yín? Kí ni email address yìí? Kí sì làǹfààní ẹ̀? Email address yìí, òun ní bí address yín lórí ẹ̀rọ ayélujára. Ṣé ẹ mọ̀ pé ẹ̀rọ ayélujára yìí kò kúkú ṣe pé bóyá ẹ fojú rí rí tàbí bóyá ẹ mọ ibi tán kúkú gbé sí gan. Ṣùgbọ́n tá bá ṣàfẹ́ bá yín sọ̀rọ̀, yóò kúkú ní bá ṣe lè ní tọ̀. Ẹni yìí rè o, ibi tó wà rè o. Bẹ́ bá sì fọ̀rọ̀ ránṣẹ́ sí address yìí o, yóò bá ẹni yẹn lé. Àfi bí lẹ́tà tí ẹ̀ ń fojú rí náà lórí ẹ̀rọ ayélujára. Nǹkan tí email address yìí sì jẹ́ nìyẹn. Ìgbà míì àwọn míì máa ń lo ìnagijẹ, wọ́n lè ní kíní kan kíní kan at gmail, @yahoomail.com. So oríṣiríṣi. So àwọn Gmail yìí, àwọn @yahoomail.com, @hotmail.com, oríṣiríṣi èyí tó tẹ̀lé lẹ́yìn yìí, àwọn níbi post office yín lórí ẹ̀rọ ayélujára. So wọ́n bí ládùúgbò wa kò ń ṣe pé gbogbo èèyàn, mo mọ̀ pé fún èèyàn púpọ̀ ní Nàìjíríà, èèyàn díẹ̀ ló jẹ́ pé bóyá bọ́n ṣe ń ṣe address ìlú wọn nọ́mbà kíní kan ni. Fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ilé kíní kan náà máa ń lò. Èmi mọ̀ ṣá, but ládùúgbò wa bó ṣe rí nìyẹn. Ilé kíní kan, á dára wa mọ̀, àmọ́ ibi tó wà tán bá ti júwe ilé àwọn kíní kan. Bí lẹ́tà kan bá dé tán bá ní ilé kíní kan ló ń lọ, àwọn ará àdúgbò bẹ̀ wọ́n ti mọ ibi tó ń lọ. Bí email address bó ṣe jẹ́ sí yín nìyẹn lórí ẹ̀rọ ayélujára. Kò sì ń ṣe nǹkan kan tó tóbi bàbàrà náà bí mo ṣe sọ. Address yín lórí ẹ̀rọ ayélujára ni. So ọ̀fẹ́ ni bẹ́ bá fẹ́ ṣe, bẹ́ bá fẹ́ ṣe ọ̀fẹ́ ni, kì í ṣe pé ẹnì kankan ó gbowó lọ́wọ́ yín. Tẹ́ bá sì ń ṣe, ẹ ní ọ̀rọ̀ ìgbàwọlé tó máa ń pè ní password. Mo sì fẹ́ gbà wá níyànjú pé password yìí àwa nìkan ló yẹ ká mọ̀ tàbí àwọn tá bá fọkàn tán. Torí mo ti sọ bí pé address ilé yín ni wọ́n sì fi lè dá yín mọ̀ lórí ẹ̀rọ ayélujára. Lónìí mo ṣàlàyé fún wa nípa ímeèlì àtàǹfààní rẹ̀. Mo sì ti ṣàlàyé fún wa pé kì í ṣe nǹkan bàbàrà bíi pé kàkà kan kàn máa ní ilé kíní kan bá ṣe mọ̀ lórí ilẹ̀, address yín lórí ẹ̀rọ ayélujára ni. Orúkọ mi ni Wúràọlá. Mo máa ń ṣàlàyé àwọn nǹkan tó jọmọ́ tech ní èdè Yorùbá lọ́nà tó lè yé wa. Ó dàbọ̀.